Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Àsìkò wa ní ọ̀rọ̀ náà lọ́dún wa ṣe bá ṣe sí àwọn ìṣàṣọ̀rọ̀. Àsìkò wa ní ọ̀rọ̀ náà lọ́dún wa ṣe. Ìgbà tí àwọn ìṣàṣọ̀rọ̀. Àsìkò wa ní ọ̀rọ̀ náà lọ́dún wa ṣe. Lẹ́yìn tí fàtà yìí o, àdéhùn mi fàtà yìí. Lẹ́yìn ọmọ tàlà oní bàbá wa. Mẹ́rìndé, Mẹ́rìndé, ọmọ mi àjọ kẹ́mẹ́rẹ́ nínú wọn náà ọmọ mi bàbá yẹ. Ajé àkíwò ló ná. Ó ní bó kọrin bó kọrin màá fún ẹ lọ. Bó ṣe ṣe náà ní àkókò mọ́ alájà ò bàbá mi sùúrù lọ. Bàbá wọ́n tó bá mi yọ̀lá o, ó máa bàbá jẹ́. Wọ́n tó lè hàn àdùnní àdé. Àdùnní ẹ bá mi lóyún lóyún àdùnní àdé. Òṣèlú wa kò máa dé mọ́lá. Ìwé wa dé mọ́lá. Látòlù yọlẹ̀. Ẹkú kálẹ̀ gbogbo yín lọ ní pátápátá. Bàjẹ́ ṣe náà rè Àlàó Adékúnlé mi ò fẹ́ sẹ́ni kọ́kọ́ ní Àlàó nígbà. Wíwá Adémọ́lá. Kẹ́fì ìgbẹ́dùgbò ló so. Kẹ́fì ìgbẹ́dùgbò ló kí ẹ kẹ́fì. Kẹ́fì àdìlẹ́wà ti pẹ́ láyé aláyùmọ̀lẹ́ o. Muhammadu Bòmí ilé kúté mẹ́ta àbúrò ìwà àbúrò ìwà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.